Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Ẹni tí a rò pé a lè nídìí mọ́, a sì lè nídìí wọn in the near future o. Because nǹkan kan ló ṣẹlẹ̀, wọ́n á ní kí n fi sọ̀rọ̀. Èèyàn kan ló sọ fún èèyàn kan years ago pé even kóun máa kú lọ láyé òun, òun ò ní béèrè oore lọ́wọ́ ẹ̀ mọ́. Even though òun ló tún wá jẹ̀bi o. Nísìnyí, ó wá padà lọ bónítọ̀hún yẹn. Ó béèrè oore lọ́wọ́ onítọ̀hún yẹn. Onítọ̀hún yẹn wá pè mí pé kí ni mo rò nípa ẹ̀. Mo ní tó bá ní agbára láti ṣe oore fún un, mo ní ṣe oore fún un. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni pé ẹyin òun lọ̀rọ̀. Ìgbà míì ọ̀rọ̀ ó dára, ó lágbára ju àáké àbí àdá lọ. Then ìgbà míì ọ̀rọ̀ tá a sọ yẹn kọ́ ló dùn àwọn èèyàn ju bí a ṣe jẹ́ kí wọ́n ṣe rí lára wọn, wọ́n ṣe feel nígbà tá a sọ̀rọ̀ yẹn fún wọn tán. Ẹni tá a discard lónìí yìí o, ó lè jẹ́ òun ló máa ṣe rere fún wa lọ́la. Ẹni tí a ta dànù lónìí, ó lè jẹ́ pé ìjọ́ tá a bá máa pajúdé báyìí, ó lè jẹ́ ọwọ́ ẹ̀ la máa kú sí. Ó lè jẹ́ òun ló máa fún wa lómi tá a máa mú fún ìgbẹ̀yìn ayé wa. Torí ẹ̀, ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa sọ fún àwọn èèyàn. Má join anybody láti ṣàìdá, because tí n bá sọ pé èèyàn ṣẹ̀ mí sí tí mo rojọ́ fún ẹ, o ò mọ̀ bóyá irọ́ ni mò ń pa fún ẹ àbí òótọ́ ni mò ń sọ fún ẹ, because o ò sí níbẹ̀. Ọ̀rọ̀ tó bá kàn wá, tó kàn wá lápá, tó kàn wá lẹ́sẹ̀, má jẹ́ ká máa gbé òrù sórí wa, ká wá fa tiwa sọ́wọ́. Pé onítọ̀hún yẹn tó sọ̀rọ̀ yẹn years ago, ó ti gbàgbé pé ó sọ̀rọ̀ yẹn níjọ́ yẹn lọ́hùn. Ẹni tó sọ pé tó bá jẹ́ pé ebi máa lù ẹ́ pa láyé yìí, ò ní lọ bá mọ́. Onítọ̀hún yẹn ló lọ bá nísìn kó ràn ẹ́ lọ́wọ́. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ pé tó bá pà lè wo ọjọ́ iwájú wa ní ọ̀pọ̀lọpọ̀ wa á ṣe dáadáa. Ẹlòmíì ò mọ nǹkan tó ní until tí nǹkan yẹn bá jábọ́ lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì dẹ̀ mọ nǹkan tó ní, ó ń rò pé nǹkan yẹn ò ní jábọ́ lọ́wọ́ òun. Some people, they don't know what they have until they lose it, or they think they will never, never, never lose it. There's human limit, there's limit to human endurance, limit to human endurance. Èèyàn lè máa ṣe jẹ́jẹ́ fún ẹ, kó jẹ́ pé gbogbo ẹ̀gbin oríṣiríṣi tó ń tà sí lára, ó ń kó mọ́ra. Ọjọ́ kan, monkey go go market o, e no go return o. Ọjọ́ kan ló kàn máa call ẹ̀ pé no, mi ì gba gbogbo ẹ̀gbin yìí mọ́. Because some people, they will devalue themselves to be in a relationship. A rí láàárín bàbá àti àwọn ọmọ ẹ̀, láàárín ọkọ àti aya, láàárín siblings, láàárín ọ̀rẹ́, láàárín ẹni tó ń bá ṣiṣẹ́, ibi ó lè jẹ́ neighbor tó jẹ́ pé wọ́n máa ṣe nǹkan bóyá igi wọn. Torí mo ti rí rí tó gbéra wọn wá sí court, tí igi kan tó ń já ewé sí ilé kejì. Ìjọ́ kan, gbogbo igi tó ń hù síbi ẹ̀gbẹ́ yẹn ó gé, onítọ̀hún yẹn wá gbé lọ sí court. Ó dẹ̀ ó mú evidence lọ sí court pé òun tí ń warn ẹ̀ pé kó máa trim igi yẹn, pé kò dáhùn lóhùn. Judge wá ní anything tó bá ti gùn sí ilé ẹlòmíì, ó ní láti máa tún ṣe, o kàn lè fi sílẹ̀ torí funfun àti dúdú ni wọ́n. Funfun ló ní igi tó ń wù. Tí ẹ wá sọ pé ó wà racist, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, pé ìgbà míì ó máa ń pè òun ní nigger or things like that. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa fẹnu ara wa sọ. Because ẹlòmíì ó máa jókòó síbi tó ti ń ṣàbòsí. Tó bá dìde, whose topic is next? Yours. Torí ẹ̀, tó bá ń ṣàbòsí èèyàn lójú wa, ẹ jẹ́ ká cut ẹ̀ pé I don't want to listen to that. Tó bá ti ní anything positive láti sọ, má sọ̀rọ̀ lágbájá fún mi mọ́. Because some people, nǹkan tó tún máa ń ṣe wọ́n ni pé wọ́n ò ní like ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ fún wọn. Àwọn náà wá egungun wọn á le. Ilé ayé ò rí bẹ́ẹ̀ yẹn o.
Ẹni tó rò pé ọ̀tá ẹ̀ lónìí, ó lè dọ̀rẹ́ ẹ̀ lọ́la. Ẹni tó rò pé ọ̀rẹ́ ẹ̀ lónìí, ó lè dẹ̀ ọ̀tá ẹ̀ lọ́la o. Year is going to an end. Ẹ jẹ́ ká ṣe nǹkan kan pẹ̀lú orí pípé. Ẹ má yẹ ká kó ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ mọ́ tiwa because we have enough. Kò sẹ́ni tó a máa béèrè ní sí tó ní sọ pé òun ní nǹkan kan tó ń bother òun. Why do you have to add more of somebody's palaver to mine? Ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa sọ fún àwọn èèyàn. Mo sọ fún, mo ní ṣoore fún nǹkan tó bá lágbára, but don't burn yourself o láti keep anybody warm, because ó ṣe fún ẹ, ó sì lè tún ṣe fún ẹ again o. But I will never, never discourage anybody láti má ṣoore fún yàn. Ìtagbára ẹ bá ká ṣoore. Ìwà rí ní ayé ìsín, àwọn kan ò tiẹ̀ ní dúpẹ́. Wọn ò mọ oore tó ṣe fún àwọn kan, á fi ibi ṣólóore ni. Á tẹ̀ tún sọ pé kí ló ṣe fún àwọn ọ̀dà tójú òrèrè. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ọlọ́run ò ní mú gbogbo wa. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa. But let act right. Ẹ yẹ ká máa kọ́ nǹkan tá a máa sọ. Listen more. Nǹkan tá a máa sọ, talk less. Because ẹnu yìí ó ń fàkóbá fún yàn. Ẹnu yìí gbà mí ó máa ń dí ọ̀nà oore. Àìmọye èèyàn wọ́n ti fẹnu dí ọ̀nà oore táwọn èèyàn fẹ́ ṣe fún wọn. Because when people want to help you, o wá feel entitled pé wọ́n owe ẹ. Nobody owes anybody anything. Bí iṣẹ́ ni mò ń lọ sìn. Kò bá jẹ́ iṣẹ́ kan lọ fún mi one day, máa gbà á ni. Màá lọ síbẹ̀, máa padà sílé mi. Because owó yẹn ó sì máa tún add mọ́ owó tí mo ní, kò ní yọ kúrò. Ìgbà míì inú máa ń bí mi pé àwọn ò fún mi níṣẹ́. But tó bá láwọn náà ò gba iṣẹ́ ńkọ́? Because home health nurse ni mí, kò sí nǹkan tí mo lè ṣe. But ẹ jẹ́ ká kọ́ ẹnu wa ní ìjánu. Ká mọ nǹkan tá a fẹ́ máa sọ fún àwọn èèyàn. Nǹkan tí a bá fẹ́ kó sọ fún wa, ẹ má yẹ kí a sọ fún èèyàn. Táwọn èèyàn bá dẹ̀ ṣe oore fún wa, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn o. Because àìmọye èèyàn tó ń ṣe oore fún wa tó jẹ́ pé wọ́n nira wọn lára ni láti ṣe oore fún wa. Ẹlòmíì tó ń ṣe oore fún èèyàn kò rí èèyàn ṣe oore fóun rí. Another thing nìyẹn, kò rí èèyàn ṣe oore fóun rí. He or she is not the type táwọn èèyàn bá ń ṣe nǹkan fún. For me, màá lo ara mi as an example. I do more for people than anybody has ever done for me in my life. But yóò sọ pé àwọn èèyàn ń ṣoore fún mi o. Àwọn tó bá ṣoore fún mi, màá mọ̀ fún wọn, màá dúpẹ́ lọ́wọ́ wọn, because my favourite word nílé ayé tí mo wá is saying thank you. Kò sí nǹkan tí èèyàn ṣe fún mi tí mi ní dúpẹ́. Mi ń fojú olóore gúngi. Torí mo mọ̀ pé tó bá dúpẹ́ oore àná, ó sì lè rí mi ìgbà sí i. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.